Kí mo bá yẹ Olúgbénga yọ̀, mo bọ́mọ sọ níjó. Bí òbí bá bímọ rẹ̀ kórèrè ọmọ jẹ ni ìyá mi Àṣàmú ti fẹ́ onílù ní ọba rẹ̀ jíjó mọ́. Ayé mojúbà o, ayé mojúbà, mo fẹ́ jáde lọ, ìwé ayé wí. Ẹ̀gbọ́n ọ̀run wá. Iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé, irọ́ ní ràdàbà, irọ́ ní ràdàbà, iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé. Èrò tí ń roko, èrò tí ń rodò,
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò gbogbo wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọ Odùduwà, ìtàn ìṣẹ̀dálẹ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Lájí Abbas tí gbogbo ayé ń pè ní olùkọ́ àgbà ní ìkànnì Kọ́lá Olóòtú Live.
rodò, ẹ̀sùn rẹ̀ wá wẹ̀yẹ látàntẹ́lẹ́gì o. Èrò tí ń roko, èrò tí ń rodò, èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ̀sùn rẹ̀ wá wẹ̀yẹ látàntẹ́lẹ́gì. Èmi máa rí tàjé ṣe. Èmi máa rí tàjé ṣe. Èmi máa rí.
Àkọ́kọ́ o, mo kí bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Bákan náà ni mo sì kí gíwá iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live, bàbá Rẹ̀mí Adéríbigbé, èyí sì gbàgbé bàbá Ọlátúndé Adédèjì, àwọn tó ṣe pé àjọ ń tó papọ̀ nu tẹ́ ẹ fi ń gbọ́ mi pẹ̀lú àtìlẹ́yìn ńlá tí wọ́n ṣe fún èmi olùkọ́ àgbà. Bákan náà mo wá kí amójú ẹ̀rọ o, ìyún amójú ẹ̀rọ wa nílé iṣẹ́ Kọ́lá Olóòtú Live, Odùsínà Tèmítọ́pẹ́ oní òjẹ́ lè máa rí mi gbọ́ kẹ̀sì máa rí mi wò kétékété káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣé a gbàgbé wípé a ti sọ ìtàn Ẹfúnṣetán Aníwúrà apá kìíní apá kejì lọ, ẹ lè lọ wò ó lórí ìkànnì Kọ́lá Olóòtú Live. Bákan náà láti ti sọ ìtàn Ilésanmí Dùnjoyè tí mo ti sọ ìtàn akọni Eléèpo, ẹ lè lọ wò ó, ẹ rí wò ketekete káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gbogbo àwọn ìtàn yìí o, ẹ jẹ́ ká máa wò ó ká sì tún máa fi ṣọwọ́ sí àwọn èèyàn torí wípé ogún ọ̀la ni. Mo dúpẹ́ fún bàbá mi o, Ọ̀túnba Kọ́lá Olóòtú, pẹ̀lú ìlàkàkà wọn láti gbé èdè Yorùbá àti ìtàn lárugẹ àti àṣà wa. Tó bóyá èyí tí ẹ bá fẹ́ pè mí, bóyá ẹ fẹ́ béèrè ohunkóhun àbí ibikíbi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ fẹ́ ká sọ ìtàn tiyín náà, àbí ẹ fẹ́ ká bá yín ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lórí ìtàn kan, ẹ lè pè mí sórí òǹkà ẹ̀rọ tá ẹ̀ ń wò ìyọ̀n ní 08023687432. Ẹ lè darapọ̀ mọ́ mi lórí WhatsApp àti Facebook pẹ̀lú rẹ̀. Tó ẹ tún wá já wá kọ́gbọ́n, ẹ wá jẹ́ akẹ́kọ̀ọ́ níbo mo tún fẹ́ lọ lọ́lẹ̀ yìí. Ìtàn tí mo fẹ́ sọ ni mo pè ní Ogun Gbanámú. Ẹ wá wo ìpìlẹ̀, ẹ wá wo báwọn bàbá wa ṣe lo sáà wọn, ẹ wá wo bí àwọn bàbá wa ṣe lo ìgbà, ẹ wá wo bí àwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ ìpìlẹ̀, ẹ wá wo ibi tí wọ́n bá dé. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti wà rí tó ṣe pé àwọn ìlú yìí wọn ò sí lórílẹ̀ ayé mọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ló ti wà rí tó ṣe wípé ogun ti tú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú la gbókọ wọn nínú àkọọ́lẹ̀ àbí ìtàn àtẹnudẹ́nu, àmọ́ tá àti ẹ̀ mọbi tí wọ́n wà mọ́ tó ṣe wípé oko ni wọ́n fi bẹ̀ ń dá. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti di àdúgbò. Ṣùgbọ́n ẹ wá já wá wo ìpìlẹ̀ káwọn ohun tí àwọn bàbá wa ìtẹ́ fogun dálẹ̀ nígbà ayé ìjọ́un àti àwọn ìlú míì. Ìtàn tí mo fẹ́ sọ yìí mo pè ní Ogun Gbanámú. Ogun Gbanámú yìí ìtàn kan ni o tó ṣe yí pé ẹni tí ò bá gbọ́ yóò dùn púpọ̀, àmọ́ àdúpẹ́ pé àǹfààní wà pé àwòtúnwò ni ti Kọ́lá Olóòtú Live bẹ́ẹ̀ ṣe ń wò mí lórí Facebook. Ọ̀dà ní ìgbà kan rí, ní ìgbà tó ṣe yí pé ayé rójú, ìlú tòrò, ẹyẹ ké bí ẹyẹ, eku ké bí eku, ọmọ ènìyàn fọ̀n bí èèyàn.
Láyé Aláàfin Abíọ́dún Adégoólú, gbogbo ilẹ̀ Yorùbá wà ní ìṣọ̀kan débi wípé àṣẹ ilẹ̀ Yorùbá ọwọ́lẹ̀ Ghana ní àṣàtì, gbogbo Tógò, gbogbo Dahomey, ètò àpè ní Benin Republic lónìí ń bẹ lábẹ́ Aláàfin. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ṣe jẹ́ wọ́n gbà pé Aláàfin Ọ̀yọ́ ni bàbá. Lásìkò ìgbà náà àwọn òyìnbó tí wọ́n ń wọ ilẹ̀ kú òtún òjíire bọ̀, ẹ má sì mí gbọ́ òun ìsọ pé káàárọ̀ òjíire o, kú òtún òjíire mo wí o. Nígbà táwọn òyìnbó wá ń wá, àwọn Ìjẹ̀bú náà wá ń wá ná ọjà ní ọjà wo, ọjà kan ń bẹ nílẹ̀ Yorùbá ní sàmánì ìgbà náà ni là ń pè ní ọjà Àpòmù, iná ilẹ̀ ń pè ní tóta Àpòmù di òní, ọjà ìṣẹ̀ǹbáyé tí ọjọ́ ti pẹ́ lórí rẹ̀ ni. Ní ọjà yìí wọ́n wá máa ń ṣe òwò ẹrú, wọ́n wá máa ń jí àwọn Ọ̀yọ́ tí wọ́n bá wá wá ṣe òwò lọ́jà, wọ́n máa ń jí wọ́n tà. Nígbà tí Aláàfin Abíọ́dún gbọ́, ó wá ránṣẹ́ sí alágbára kan tó tún ń ṣe ọba odidi orílẹ̀, iná ní ọba Olówu. Olówu o, ìwọ ló súnmọ́ agbègbè náà dáadáa o. Tó àwọn Ìjẹ̀bú wọ́n ń ta Ọ̀yọ́ o ní ọjà Àpòmù, wá dìde o kó lọ gbèjà mi. Nígbà tí Olówu gbọ́, ó yan àwọn ẹ̀ṣọ́, ó ní wọ́n máa ṣọ́ wọn, ẹnikẹ́ni tó bá ti ta Ọ̀yọ́ ẹ mú àti sílé ìwọ̀ wọn ò gbọ́dọ̀ ta Ọ̀yọ́ ní ọjà Àpòmù. Ìfẹ́ ká máa dé o, ká wo ìpìlẹ̀ o, ìfẹ́ ká máa dé ká bàa lè mọ ìpìlẹ̀. Nígbà orí bẹ́ẹ̀, wọ́n dáàbò bo àwọn Ọ̀yọ́ ní Olówu. Ẹ wo tí mo wí o, Olówu dáàbò bo àwọn Ọ̀yọ́, ó fi ṣe ọba Aláàfin jẹ́. Ọba náà ní Olówu o, torí pé láyé ọjọ́ orílẹ̀ Òwu tóbi púpọ̀, orílẹ̀-èdè lè Òwu níjọ́un tó ṣe pé wọ́n ń sọ èdè Òwu. Bí Ẹ̀gbá ṣe jẹ́ orílẹ̀-èdè, tí Èkìtì jẹ́ orílẹ̀-èdè, tí Ìgbónà jẹ́ orílẹ̀-èdè, tí Ọ̀yọ́ jẹ́ orílẹ̀-èdè, tí Ìjẹ̀ṣà jẹ́ orílẹ̀-èdè, tí Ifẹ̀ jẹ́ orílẹ̀-èdè, àmọ́ wọ́n gbà pé ọmọ Odùduwà kan náà ni gbogbo àwọn tó fi dé Jẹ̀bú, tó fi dọ́dọ̀ àwọn Àwórì. Kò wá pẹ́, Aláàfin Abíọ́dún lọ, Aláàfin Awólẹ̀ ó gorí ìtẹ́, ayé ọ̀bá rójú mọ́. Àfọ̀njá dìde pé wọ́n gba òmìnira, òun fẹ́ dá dúró. Nínú rúkèrúdò yìí, Àfọ̀njá bẹ̀rẹ̀ sí ní fi ogun, ó ń gbé ogun ńlá pẹ̀tọ́ wàhálà àwọn Ọ̀yọ́ pọ̀, ó bẹ̀rẹ̀ sí ní gba òmìnira, ó ń gba ìlú sábẹ́. Àfọ̀njá náà lọ, ó wá di wípé wàhálà wá wà. Lásìkò tí wàhálà wá wà yìí, fẹ́ ká máa dé. Ṣé àgbàgbé yìí pé Aláàfin Abíọ́dún ti ránṣẹ́ yìí pé wọn ò gbọ́dọ̀ ta Ọ̀yọ́ ní ọjà Àpòmù, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ta Ọ̀yọ́ padà. Nígbà tí ò sí Aláàfin Abíọ́dún mọ́, tó ṣe yí pé gbogbo ilẹ̀ Yorùbá ti wà rújúrújú, Olúkòyí wá ń bẹ, ó jẹ́ alágbára, ó wá ránṣẹ́ lọ bá Olówu yí pé tó ṣé ẹ gbàgbé o, ẹ̀yin náà ní Aláàfin Abíọ́dún ránṣẹ́ sí ń gbà yí pé ká ẹ dáàbò bo Ọ̀yọ́ o, ọ̀dọ̀wọ́ yìí o. Nígbà tí Olówu gbọ́, dípò kí Olówu kó tó yan àwọn ẹ̀ṣọ́ bíi tijọ́ sí, ó wá rí wípé kò sí ẹnìkankan tó lè kó èèyàn níjàánu mọ́. Bó ṣe gbé ogun nu, ó fi ogun fọ́ ìlú Ìkirè, ó tú Àpòmù, ó tú Gbọ̀ngán, ó tú Àwọ̀, gbogbo àwọn ìlú bàǹbàǹbà ló fogun tú lọ. Ẹ wá máa wọ àwọn ìlú ìwájà, àwọn ìlú àmọ́nà, àwọn orílẹ̀ Ifẹ̀. Gbogbo àwọn ìlú táwọn yìí Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde wá, ìlú Ifẹ̀ ni wọ́n ní ìgbà àjọrùn. Mò ń bọ̀. Ọgbà báwọn ìlú yìí ti bẹ̀rẹ̀ sí ní tú, kò síbòmíì tí wọ́n ń sá lọ, ọ̀dọ̀ Ọ̀ọ̀nìrìṣà ni wọ́n ń sá lọ ní Ilé Ifẹ̀. Bàbá ẹ gbà wá o, òun ní màá ń tùlù wà, ní màá fọjà jẹ wá. Nígbà tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn, wọ́n kó ogun ńlá jọ yí pé tó Olówu ti tọ́ wa o, àjò yé Olówu yí pé Ifẹ̀ sẹni àrífín. Báyìí ni wọ́n ṣe gbé ogun ńlá, wọ́n bá kọrí sí ọ̀nà Ilé Ifẹ̀. Nígbà gbogbo ogun yìí kóra wọn jọ káàkiri orí Ilé Ifẹ̀, tí wọ́n kóra wọn jọ nílé Ifẹ̀ tán, tó Ọ̀ọ̀ni ni mo sígun fún yín o, mo fi Òwu jì yín. Bẹ́ẹ̀ kò ní dé Òwu nìyí. Ẹgbẹ́ ogun sólòwu. Nígbà tí Olówu gbọ́, Olówu wòye pé èmi Olówu ní lẹ́yìn Ọ̀yọ́, Ta lẹni náà tó tún lè gbé ogun dìde sí òun? Òwu jáde pàdé wọn. Báyìí ni ogun ńlá ti bẹ̀rẹ̀. Nígbà ogun yìí bẹ̀rẹ̀, ogun yìí ní agbára. Àdá ńlá ni àwọn Òwu máa ń lò, wọ́n sì máa àdá lò púpọ̀ torí pé tọkùnrin tó bí wọn akọni ni wọ́n. Iná máa fi sọ́njọ́ yìí pé ẹbí mọ lóhùn ẹ̀ ń béèrè pé akọni àbábo èwo ni ó gbé bẹ̀ sọmọ. Kìí ṣe yí pé bóyá wọ́n jẹ́ ẹni ibú, torí pé àtobìnrin àtọkùnrin wọn akọni èèyàn alágbára ni wọ́n. Wọ́n sì Òwu tó wá gbà yí pé kóhun ọmọ gbẹ̀sẹ̀, kóhun ó kú ọ̀sẹ̀ ju kóhun ọmọ gbẹ̀sán lọ. Ìdínú Òwu èé jalè, Òwu èé dáràn. Tẹ́ máa sọ pé abímọ lóhùn à ń béèrè pé akọni àbábo èwo ni ó gbé bẹ̀ sọmọ, wọ́n mọ̀ pé ogun náà wọ́n lọ. Ìdínú kìí ṣe pé bóyá iṣẹ́ ẹ̀bú ni wọ́n ń ṣe. Ogun yìí lé bí mo ṣe wí, àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Òwu pàpà wá ṣe kí ni ọ̀fọ̀jà jẹ àwọn èèyàn Ifẹ̀. Nígbà àwọn fọjà jẹ wọ́n, àwọn gẹ́gẹ́ bí táwọn alákọ̀ọ́lẹ̀ sọ, wọ́n ní ọmọ ogun tí Ifẹ̀ gbé dìde wọ́n lé ní 2,000 sí wọ́n tó bí 5,000. Wọ́n ní agbára kákà la fi rí àwọn èèyàn gba tó ṣẹ́kù. Ìtìjú ọ̀wá jẹ́ wọ́n lè padà lọlé. Ọba Olúwo ọ̀gbà náà ó wá pe àwọn Òwu àwọn Ifẹ̀ pẹ̀tò èyí fún yín láyè o níbi tí wọ́n ń pè ní Adúbíẹyẹ. Bẹ́ẹ̀ ló ṣe fún wọn láyè ládúbíẹyẹ wípé ẹ pàgọ́ bì. Sìngúsì sí ní olórí ogun Ifẹ̀. Ibẹ̀ wọ́n wá wà fún odidi ọdún 5 gbáko tí wọ́n pàgọ́ sí tí wọn ò lè lọlé, tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ò lè fi ọmọ ogun míì ṣọwọ́ sí wọn pé kí wọ́n tógun náà jà. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ wo ni? Ìtàn ìṣẹ̀dálẹ̀ la pé ètò ní ìkànnì Kọ́lá Olóòtú Live. Ogun Gbanámú ìní ìtàn tí à ń gbọ́ lọ́wọ́ ní òní. Ogun Gbanámú. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Òun náà ni wípé ní ọjà Pòmùì náà ni láàrin ẹ̀yà Òwu àti ẹ̀yà Ìjẹ̀bú, wọ́n wá ra ata, apá kan ní ataare ni. Ìjẹ̀bú ta ataare fún Òwu ọlọ, àbóhùn lọ ta ataare fún Ìjẹ̀bú, èyí òwù kọ́ jẹ́. Nígbà tó lọ, wọ́n délé wọn wọn ata, ata tó bà fún mi yóò pé, òṣùwọ̀n yóò kún. Nígbòdọjọ́ ọjà míì ó gbé wá, ẹni tó ta fún mi ní sẹ́sì mọ̀ pé láàrin ẹ̀yà méjì báwa náà ṣe máa ń ṣeun táàtì gbàgbé pé kankan náà ni wá, bó ṣe láàrin Haúsá àti Yorùbá àbí Yíbò àti Yorùbá, kódà kó jẹ́ nínú Yorùbá sí Yorùbá, táàtì gbàgbé pé ká fi sùúrù yanjú nǹkan ló lè dáa. Ọmọ orílẹ̀-èdè ni wá, èèyàn dúdú kan náà jọ ni wá, kò síbi tá a fẹ́ lọ fúnra wa. Báyìí ni wọ́n ṣe jọ bẹ̀rẹ̀, wọ́n bá dàrú. Báyìí làwọn Òwu sì dìde sáwọn Ìjẹ̀bú, wọ́n fọjà jẹ àwọn Ìjẹ̀bú lọ́jà, ẹ̀mí ṣòfò. Nígbà táwọn Ìjẹ̀bú padà dé orílẹ̀ Ìjẹ̀bú níjẹ̀bú Òde, wọ́n lọ bá bàbá wa Àwùjalẹ̀. Nífẹ̀ẹ́ ká máa dé o, ẹ̀wọ̀n tó wù ṣe o, àwọn ẹlẹ́jà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wá. Àwùjalẹ̀ ní Òwu ṣe léyìí, ọ̀yá mo sígun fún yín, ẹjọ́ yóò wú yín pé àwa súnmọ́ yìnbó alọ́ta alẹ́tù. Báyìí ni wọ́n ṣe gbógun ńlá dìde tí wọ́n sì fi orí lé ọ̀nà Òwu. Tó nígbà tí wọ́n fogun tẹ́ gbógun yìí lọ, Olúwo wá rán àwọn Òwu, àwọn Ifẹ̀, Olúwo wá rán àwọn Ifẹ̀ tí ń bẹ ní Adúbíẹyẹ létí wípé ẹ parapọ̀ pẹ̀lú àwọn Ìjẹ̀bú, bóyá orí lè bá yín ṣe ká ẹ ṣẹ́gun Òwu lásìkò yìí. Ìgbà náà wá ní Sìngúsì wá ránṣẹ́ lọ sí Ilé Ifẹ̀, wọ́n wá fi ogun ńlá míì ṣọwọ́, ẹ̀tọ́ wá lé ogun wá fún wọn nígbà náà là ń pè ní Mọ́yẹ̀ Okùn Adé. Mọ́yẹ̀ Okùn Adé ni, àmọ́ Sìngúsì náà sì tún ní olórí ogun torí òun ni balógun wọn. Báyìí ni wọ́n sì pawọ́pọ̀ Ìjẹ̀bú àti Ifẹ̀ tí wọ́n sì gbójú ogun sí Òwu. Àmọ́ pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe rí náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Òwu dúró gẹ́gẹ́ bí akọni àtàlágbára. Àmọ́ àṣẹ̀yìnwá Òwu rí wípé Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn Ìjẹ̀bú ọkọjá báwọn ṣe rò, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn títí tí Òwu fi sá dé inú odi ìlú tí wọ́n wọ̀lú láti dáàbò bo odi ìlú wọn. Nígbà wá rí báyìí, Òwu wá wò pé tí wọ́n bá ṣẹ́gun wọn bó la fẹ́ lọ. Wọ́n wá ránṣẹ́ sí gbogbo àwọn orílẹ̀ Òwu yòókù. Àfọkẹ̀kẹjà ni o ti ìbọn tí Ìjẹ̀bú kó lọ́wọ́. Nígbà wọ́n jáde sí wọn, ogun ńlá bá bẹ̀rẹ̀. Wọ́n wá lé àwọn Ìjẹ̀bú torí apá kan ní Òwu ni wọ́n ja ogun yìí. Wọ́n lé wọn títí títí, wọ́n lé wọn dóje, wọ́n lé wọn débàdàn kí wọ́n tó padà. Ẹ wá já wò. Ẹ wo ibi tí mo ní wọ́n lé wọn dé, mo ní Òwu ń bẹ nínú, wọ́n ti lé Òwu wọ inú ìlú kóòwò tó wá lé wọn. Wọ́n lé wọn dé Òjé, wọ́n lé wọn dé Ìbàdàn. Gẹ́gẹ́ bí tí mo fẹ́ ká mọ̀ ń bẹ̀, mo ti dákọ̀ ìlú mẹ́ta: ìlú Òwu, Òjé àti Ìbàdàn. Òwu ìgbà náà, ẹ bá mọ ìlú Ìbàdàn, ọmọ àjòrò sọ ọmọ àjẹ̀gbín yó, gbogbo tá à ń pè ní Ìdí Àpẹ́ tó fi lọ sọ́nà Basọ̀run lọ sí gbogbo ọ̀nà bí tá à ń pè ní Wòròdù lọ sọ́nà Mọ́nàtán, wọ́n gbà pé orílẹ̀ Òwu jọ̀ gangan tí ń solú ìlú Òwu jọ̀ gangan nu. Toróṣiríṣi ìtẹ́pọ̀ àlùgbà yìí sì ń bẹ́ńbẹ́ torí pé gbogbo ẹjọ́ ọ̀yá àwọn yẹn ni pé gbogbo bí táwọn Òwu bá lọ, iná wọn máa ń ní àlùgbà wọn sí. Mo yìí ti sọ ní pé tá a bá fẹ́ mọ àlùgbà tó jójú lówó, àǹfààní wà ká mú nínú àwọn ẹ̀wọ̀n àlùgbà yìí káàkiri gbogbo ibi táwọn Òwu bá wà. Àwọn irinṣẹ́ táwọn òyìnbó fi wo èwo lọ́pẹ́ jù ọ̀nbẹ tí ò ní rújú. Tó bá ṣe pé bóyá bí 100 ọdún kan sẹ́yìn ni, tó bá ti lò tó 1000 ọdún kan, wọ́n sọ fún apẹ́tò ojúlówó àlùgbà rèé o. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí tẹ̀mí olùkọ́ àgbà ṣe o, tí mo sì lè rí ẹ̀rí rẹ̀ fi lélẹ̀ tí àtakò kankan ò sì lè wá mẹ́kan tí ń sì tọ́ka sí i, iná ni wípé láti ibi tá à ń pè ní Ìdí Àpẹ́ lọ sí gbogbo àdúgbò bíbí la rí Basọ̀run lọ́ọ̀nà Ìwórodù lọ́ọ̀nà Mọ́nàtán, orílẹ̀ Òwu jọ̀ọ́nu. Òjé ń jọ ìlú Ẹ̀gbá ni inú òun, Ìbàdàn ìlú Ẹ̀gbá ni, Ọ̀fà Ẹ̀gbá náà ń bẹ. Ibi tí ń jẹ́ àlà Ìbàdàn, Òwu àti Ẹ̀gbá ìlàlẹ̀ pè níbi tá à ń pè ní Ìdì títí débi Ìdí Ògùngùn, ibi tí Ìdí Ìbàdàn wà lónìí títí dé Ìdí Ògùngùn tá a ní géètì níbi tí ọgbà NTA Ìbàdàn wà, tẹlifíṣàn àkọ́kọ́, ibẹ̀ ní ààlà wọn. Odidi ọ̀rọ̀ ó sì tó débẹ̀. Nígbà wá rí bẹ́ẹ̀, Òwu wá tó lé wọn. Ìgbà náà lolúwo wá tó fún wọn mọ̀ràn pé ẹ wá, àwọn Ọ̀yọ́ tí ogun Ìlọrin ti tú ìlú wọn, ẹ pè wọ́n, ẹni wọ́n wá kún yín lọ́wọ́. Ìdínú táwọn èèyàn gbàgbọ́yé rẹ̀ ìyìn tó jẹ́ kí Olúyẹdùn ọmọ àkọ́bí Àfọ̀njá ó kúrò nílọrin nu. Nígbà tí ọjà jẹ́ Àfọ̀njá, tí àwọn Fúlàní tí àti àwọn Haúsá tí wọ́n pa Àfọ̀njá, wọn ò pa ẹbí Àfọ̀njá kankan tí ọjà àtàwọn tó lọ sílé Álímì. Ìgbà tí wọ́n pè ní Olúyẹdùn kúrò, Lákanlẹ̀ wá, báyìí náà sì ni Olúyọ̀lé wá, wọ́n wá darapọ̀ mọ́ wọn nídìí Ògùngùn. Òkúta tí ń jókòó sí nídìí Ògùngùn àwọn akọni yìí sì ń bẹ lábẹ́ ibi wọ́n ti gé igi ní ọdún 2015, ọdún 2 sẹ́yìn, ọdún 3 sẹ́yìn, ń lo ọkọ̀ ọdún 3 báyìí nínú oṣù kejìlá ẹni wọ́n gé. Ó ti pé ọdún 2 àti oṣù 3 báyìí tí wọ́n ti gé igi òun. Àmọ́ òkúta yìí sì ń bẹ́ńbẹ́ tí sì ń gùn sí jókòó sí ọ̀nbẹ lẹ́yìn ibi àgọ́ ọlọ́pàá Ìdí Ògùngùn, torí igi ògùngùn yìí náà ni wọ́n fi ń pe orúkọ àgọ́ ọlọ́pàá, wọ́n fi ń pe bẹ̀ ní Ìdí Ògùngùn. Ìbẹ́nu rẹ̀ Samuel Johnson bẹ́ẹ̀, igi yìí ó lè ló ní 100 ọdún 7 sí 8 ṣáájú kí wọ́n tó gé e. Nígbà wọn wá jókòó ibẹ̀, wọ́n ti wá túnra mú, tí wọ́n sì bá Òwu jà. Wọ́n ja ogun yìí tó pé ogun yìí lágbára, àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n rí Òwu gbà, wọ́n kó Òwu, wọ́n sì fogun fọ́ ìlú Òwu. Báyìí ni orílẹ̀ Òwu àbí olúùlú Òwu báyìí ló ṣe fọ́. Ìfẹ́ ká máa dé o. Nígbà wọn àfogun fọ́ Òwu tán, wọ́n tún wá fi òtẹ́lẹ̀ yí pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ tẹ Òwu yìí padà. Ẹ̀já wa bí wá. Àwọn Ọ̀yọ́ tó wá ran àwọn Ìjẹ̀bú àti Ifẹ̀ lọ́wọ́, ṣé ti gbàgbé yí pé ìjà wọn gangan lọ́lọ́hún ń gbè? Àmọ́ ìdí Ọ̀yọ́ pọ̀lọpọ̀ wa ni pé àwọn akọni oníjàadì ni wọ́n, àwọn ajagunta.
Kò sí tó kà wọ́n pẹ̀lú pẹ́nìkan ń gbèjà àwọn ẹ̀ ń bá ti ránṣẹ́ sí wọn ni bí tàwọn ajagunta bó ṣe rí nù nígbà àjọ ẹ̀rí náà ní ìsìn àwọn kan náà ń sọ ọmọ ọ̀ta tí wọ́n bá ti pè wọ́n owó rè ọyẹ́ ìwà lọ dàbí báyìí rú wọn ń lọnu èsìn ọ̀kọ́kú ẹ̀rí pé irú ẹ̀ náà ń bẹ ọ̀ ń bẹ dòní. Nígbà wá rí báyìí, apá kan àwọn Ẹ̀gbá àwọn náà tó wá ran Òwu lọ́wọ́, wọ́n wá fi àbọ̀ sórí tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú Ẹ̀gbá ni wọ́n wá gbógun tì. Nígbà wá jagun yìí fún bí ọjọ́ 5 tí wọ́n wá ń padà bọ̀, gbogbo ìlú tẹ́ bá ti ń gbé sùnmọ̀mí lọ, wọ́n ń sọ náà sí, wọ́n ń sọ náà sí. Gbogbo ìjókòdó nígbà jọ̀hún ilẹ̀ Ẹ̀gbá ni, Ìbàdàn, Ìkìjà ilẹ̀ Ẹ̀gbá ni, ọ̀pọ̀ báńbáń tó ìdọ́jọ́ ilẹ̀ Ẹ̀gbá ni, ìlú Ẹ̀gbá ní jọ. Ìjàyè méjì ní ń bẹ kó tó kan Ìjàyè ti Kúrúnmí, ilẹ̀ Ẹ̀gbá ni. Nígbà wọn padà bọ̀ lẹ́yìn ọjọ́ karùn-ún wá rí pé ìlú kan bẹ o táwọn ọ̀sọ́ná sí, ìlú wo náà ni Ìbàdàn. Wọ́n wá padà wá sí ìdí Ògùngùn, wọ́n wá pe àwọn akọni pé tó bàbá o, alọ́ àbọ̀ o, ògùn tẹ̀ ẹ̀rọ wa, ìlú kan bẹ o tá a nípa àsọ́ná sí o, ẹjẹ́ àlọ́ bẹ̀ ká fi bẹ̀ ṣẹlẹ̀. Báyìí ni Ṣìngúsì sì dìde. Ṣìngúsì wá nítò èmi ń lọ sílé Ifẹ̀, ń lọ jábọ̀ fún bàbá mi Ọ̀nìrìṣà tọ́lá mi wógun. Torí náà mo fa àgọ́ ogun, mo fa àṣẹ léwọ̀ mẹ́yẹ̀ okùn adé lọ́wọ́. Báyìí ni Ṣìngúsì ṣe padà sí Ilé Ifẹ̀ tí àṣẹ tó sì bọ́ sọ́wọ́ Mọ́yẹ̀. Mọ́yẹ̀ wá lẹ́ni tó kó àwọn akọni. Ìbàdàn ń bẹ ní, Ọ̀yọ́ ń bẹ nínú wọn, Ìjẹ̀bú ń bẹ nínú wọn, apá kan àwọn Ẹ̀gbá náà ń bẹ nínú wọn, torí pé mẹ́ta ni àwọn ẹ̀yà Ẹ̀gbá nígbà àjọhùn. Báwọn Ìjẹ̀bú náà ṣe jẹ́ bí ẹ̀yà bíi mẹ́ta náà nísìn. Ifẹ̀ ń bẹ́nu wọn. Báyìí ló ṣe kó wọn, tó sì kó wọn wá síbi tá à ń pè ní Ìbàdàn dòní, ìpìlẹ̀ Ìbàdàn tòní nù, ọwọ́ àwọn Ẹ̀gbá wọn ti gbà á. Ìbàdàn tòní la lè pè ní Ìbàdàn Mọ́yẹ̀. Àwọn èèyàn máa ń ṣe àṣìṣọ pé Ìbàdàn Lágelú, kò sí tọ́kan Lágelú pẹ̀lú Ìbàdàn tòní. Ìbàdàn Mọ́yẹ̀ ní Ìbàdàn tòní, ìpìlẹ̀ Ìbàdàn tòní nù. A sì lè ní Ìbàdàn ní Olúyọ̀lé, alẹ́ nílé Olúyẹdùn, alẹ́ nílé Lákanlẹ̀, alẹ́ nílùú Ògúnmọ́lá, alẹ́ nílùú Ògbórí Ẹ̀fọ̀n, alẹ́ níbàdàn ìlú Ìbíkúnlé. Kò sí òkò àwọn akọni tá a lè fi pè é tá a fi pè é gẹ́gẹ́ ló ṣe. Bí Ìlọrin náà ṣe lè jẹ́, alẹ́ nílọrin Àfọ̀njá, a sì lè nílọrin Gìrì Álímì, gẹ́gẹ́ ló ṣe. Kálàáfíà wà kájọ́ tí àwọn akọni, a sì lè ní Ìlọrin Jímbà, alẹ́ nílọrin Ajíkòbí. Kò sí orúkọ àwọn akọni ìpìlẹ̀ tẹ́ ẹ fi pè é gẹ́gẹ́ ló ṣe, torí pé ká má gbàgbé àwọn akọni, àwọn tí wọ́n fi ara gba ẹ̀tù, tí wọ́n gba ọfà, torí pé kéèmì àti ẹ kábà lè gbé ìgbé ayé àlàáfíà. Àmọ́ wá dúpẹ́ o, kò sógun mọ́kàn sọ́tẹ̀ mọ́ lásìkò yìí. Ẹ wàá fẹ́ ká máa wá wo nǹkan gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, Mọ́yẹ̀ ló kó wọn wá, Ọ̀yọ́ ń bẹ́nu wọn, àtúrò àwọn Òwu tí ń bẹ́nu wọn, torí oyè sílé Olúgbòde ń bẹ́nu wọn, Òwu sì ni. Aláwọn Ẹ̀gbá, aláwọn Ìjẹ̀bú, Ifẹ̀, Ọ̀yọ́, báwo la rò pé yóò ṣe rí? Oníjà àdìsí gbogbo wọn, jagunjagun ni wọ́n. Nígbàdàn ìgbà náà ṣe wá rí ni pé aró òrokùn, aró òrò adìẹ, kò síjọ́ kan bẹ́ẹ̀ yẹn jáde lọ sáàrin ìgboro tí ò ní gbọgbẹ́, pé wọn ò ní sára wọn ládàá nígboro Ìbàdàn. Kò sí ìṣẹ̀lẹ̀ náà sọ pé a kì í wáyé kámẹ́ làárùn kan lára ìjà àgbòrò làrùn Ìbàdàn. Sábà yìí pé kí ni akọni ni wọ́n, òun kálukú sì gbà, wọn ò fẹ́ gbà fúnra wọn pé ọ̀gá lèmi náà láàyè ara mi. Báyìí wọ́n ṣe ń bá bọ̀. Àmọ́ kò wá sí ẹni méjì tí ọwọ́ ń dùn bí kò ṣe àwọn wo, àwọn èèyàn Ọ̀yọ́. Ìdí sì ni wípé wọ́n ti rí àwọn Ọ̀yọ́ wípé ogun àwọn Fúlàní Ìlọrin ó ti tú ìlú wọn, ogun Ìlọrin ti tú ìlú wọn, káti ẹ̀ pé lógun Ìlọrin, torí pé mo máa ń ṣe àtúnṣe fún wa pé àmọ́ lógun Fúlàní Ìlọrin, Yorùbá jà ní ogun náà nínú àwọn èèyàn Ìlọrin, Yorùbá ń bẹ́nu wọn tí wọ́n ń lo ogun, Haúsá ń bẹ ń bẹ, Tápà ń bẹ ń bẹ, Bàrùbá ń bẹ ń bẹ, Núpé ń bẹ ń bẹ. Ogun Ìlọrin jẹ́ ogun Ìlọrin, kì í so torí pé ohun tó wù wọ́n ni pé àwọn fẹ́ fi ìlú olómìnira kalẹ̀. Irú ẹ̀ náà ní Ìbàdàn àpà wá ṣe, irú ẹ̀ náà ní Abẹ́òkúta ṣe, táwọn Ẹ̀gbá náà àpà lọ ṣe lábẹ́òkúta. Wọn wá ka àwọn ẹ̀yà Ọ̀yọ́ ju nǹkan kan míì ju bí ajá lọ, débi wípé àwọn ènìyàn ń jẹ́ jù.
Nígbà wàhálà wá pa àwọn kọ́nísì ń bẹ́nu wọn, Olúyẹdùn ń bẹ́nu wọn tó ṣe pé òun ni àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Lákànlẹ̀ ń bẹ nínú wọn, Olúyọ̀lé ń bẹ nínú wọn. Àwọn èèyàn ròyìn pé akọni tó ju akọni lọ ní Lákanlẹ̀, àmọ́ lójú Mọ́yẹ̀ ta ló tó gbéná wojú ẹkùn. Nígbà wá dijọ́ kan, àwọn Ọ̀yọ́ wá pera wọn pé tó ìbọ̀ ìbọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o, ẹnìkan bẹ̀ ṣùgbọ́n ọmọ Ọ̀yọ́ ni nídìí ìyá, ọmọ bàbá, ọmọ Ọ̀fẹ́ ní nídìí bàbá. Ta náà ni ìlà ń pè ní Lábọ́sìndé. Lábọ́sìndé làwọn tí wọn ò mọ̀ tán ìní wọ́n fẹ́ wá máa lọ pé Lábọ́sìndé ìran Lágelú ni. Lábọ́sìndé èsì ìran Lágelú o, kìí ṣe ìran Lágelú o. Lábọ́sìndé jẹ́ ọmọ Ọ̀yọ́ nídìí ìyá, ó jẹ́ ọmọ Ifẹ̀ nídìí bàbá. Ó sì wà lára àwọn tí wọ́n wá tí wọ́n jọ pàgọ́ sídìí Ògùngùn. Wọ́n wá lọ bá Lábọ́sìndé. Lábọ́sìndé bẹ́gbẹ́ rẹ sọ̀rọ̀ o, ìlú Mọ́yẹ̀ Okùn Adé, ìyá ẹ̀ pọ̀ o. Mọ́yẹ̀ tá a sì ń wí ó ti di baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Wọn ò yan olóyè kankan ju Ẹ̀gẹ́ tó jẹ́ gbákejì ẹ̀ lọ, kò yan olóyè, kò sàtòlú nígbà náà, wọ́n ń pa àṣẹ ìlú ni. Nígbà wọn sọ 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 kàkà kí Mọ́yẹ̀ ọgbọ́, Mọ́yẹ̀ ọ̀gbọ́, kò sátúnṣe, kò sí ààtò kan. Èyí sì rí bẹ́ẹ̀ tó gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe ní pé jagunjagun ni Mọ́yẹ̀, kìí ṣe òṣèlú. Torí gbọ̀ ọ́ ya àwọn bàbá wa kẹrin gbàjọ, mo gbóṣùbà fún wọn. Bàbá lọ sílé Ọ̀yọ́, ìtàn àwọn Ọ̀yọ́ Mèsì ń bọ̀. Bàbá sì lọ sílé Ìbàdàn, mẹ́sẹ̀ ṣe àtò àwọn ológun àtàwọn tí ń ṣèlú pẹ̀lú ọba. Bàbá lọ sí Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì, á rí pé báyìí náà ni. Ìyí ló jẹ́ kí ìlànà tí ìlànà àti ètò bá wà kò lè sí wàhálà láàrin ìlú. Àmọ́ nígbà wáyá sẹ́ni pé gbogbo ariwo àwọn ẹ̀yẹ tí baálẹ̀ Mọ́yẹ̀mí lọ, wọ́n wá tó tóra wọn pè lẹ́ẹ̀kan sí pé ẹ wá. Kódà ìjọba bá gbọ́ pé wọ́n ṣèèṣì wọ́n lu Ọ̀yọ́ kan ní ẹgbàá kí wọ́n mọ̀ tiẹ̀ sáládà débi kí wọ́n pa gbogbo ẹja dìde káta mára kájọ́ yé àwọn Ifẹ̀ yìí pé àdídà lọ́dà tọmọdẹ̀gbẹ́ Ọ̀yọ́ ni wá, jagunjagun ni wá, àwa la pàṣẹ láti Ọ̀yọ́ wọlé Ghana. Ṣe mọ̀ pé èṣù kèsì tí èèyàn ràn lọ́wọ́, wọ́n ti gbàgbé pé ọmọ Odùduwà kan náà ń gbogbo wa. Nígbà ọjọ́ tá a wí ìró pè náà lóòótọ́, ọjà tá à ń pè ní ọjà Balóni, ọjà Lábọ́sìdé ní jẹ́ngbà náà, ọkọ̀ ń jẹ́ ọjà Àbàdàn kó tó sọdọ̀jà Lábọ́sìdé kó tó wá di ọjà Ibà. Nígbà tí Olúyọ̀lé di Ibà Ọ̀yọ́ làwa fi ń pè ní ọjà Ibà, kì í sọjọ́ ọba o, ọjà Ibà. Ìjà bá ṣẹlẹ̀ láàrin èèyàn Òwu kan àti Ọ̀yọ́. Nígbà tí ìjà ilé wọn bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, baálẹ̀ Mọ́yẹ̀ gbọ́. Mo ní ká kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí olórí tó a bá gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ ń bì kan, ọ̀ràn èèyàn lọ ni. Baálẹ̀ Mọ́yẹ̀ ló dìde lọ fún ara rẹ̀. Ńgbọ̀ wá débẹ̀ bí ṣe ń béèrè ọ̀rọ̀, bóun ló ṣe rí, inú ń bí Ọ̀yọ́, ọkàn rẹ̀ ti balẹ̀ yìí pé gẹ́gẹ́ bí ìpàdé táwọn ṣe òní àjẹpẹ́ lórí tó ní òsì bẹ̀rẹ̀. Ẹ ó ní ẹbí bàbá, mo níye báyìí ni màá tọjà mi, ó sì níye báyìí lòun ọ̀rà àkílódé. Mọ́yẹ̀ ni èmi lọ ń bá sọ̀rọ̀, èmi Mọ́yẹ̀ Okùn Adé, akọni tó fọ́ odidi orílẹ̀ Òwu. Mo bàbá bàbá mo mọ̀ pé ìní baálẹ̀ Mọ́yẹ̀, Ọ̀yọ́ lèmi náà, ọmọ ọlá ni mí. Nígbà Mọ́yẹ̀ ó gbé àdá, ó re orí rẹ̀ bọ́lẹ̀. Ẹ wá wo nǹkan, àwọn Ọ̀yọ́ náà ti ṣe ìpàdé tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Nígbà wọ́n gbọ́ ariwo ta Mọ́yẹ̀ ti pọ̀ yọ́ o, Mọ́yẹ̀ pa gbogbo Ọ̀yọ́ tán o, wọ́n ta mọ́ra. Báyìí ni wọ́n ṣe gbé aládàámàdà ọlọ́kọ̀ mọ́kọ̀, wọn ò jẹ́ kí Mọ́yẹ̀ wọlé rẹ̀. Wọ́n sùn nígbà Mọ́yẹ̀ ti rí i pé ogun ńlá ni, ó sá kúrò nígboro Ìbàdàn. Báyìí ni Mọ́yẹ̀ ṣe sá jáde pé ẹ́ kójú mẹ́rin bí gbogbo ara lògùn rẹ̀. Tó nígbà wá rí bẹ́ẹ̀ tí Mọ́yẹ̀ jáde, ẹ̀rù wá bá àwọn akọni Ìbàdàn àwọn Ọ̀yọ́ pé ẹjẹ́ àdárò Mọ́yẹ̀ tó lọ èyí tó bá lọ gbógun ńlá wá ságbára wọ́ọ̀ka. Wọ́n bá rán àwọn ẹlẹ́bẹ̀ lọ pé kí wọ́n lọ bẹ̀ Mọ́yẹ̀. Mọ́yẹ̀ dá wọn padà pé ẹ lọ wí fún àwọn bàbá yín tọ́ra yín wá o, pé mi Mọ́yẹ̀ ń gbé ogun bọ̀, Èsì jọ yé wọn yí pé wọ́n ti tọ́ roro, wọ́n sì rí roro. Nígbà wọn padà, àwọn akọni Ìbàdàn wà lọ bá Lábọ́sìdé, bàbá ẹgbà wá. Lábọ́sìdé ní ẹ̀kọ́ òkú, ẹ̀kọ́ òkú, àwọn wù ẹja ṣe sùúrù, ọ̀dà ìta ṣekù, ẹ̀kọ́ oúnjẹ, ẹ̀kọ́ ọtí, ọ̀yá ẹ̀yìn àwọn ẹlẹ́bẹ̀ káwọn èèyàn Ifẹ̀ náà wà láàrin àwọn Ifẹ̀ tí ọ̀bá mọ́yẹ̀ jáde. Wọ́n lọ bẹ́ẹ̀. Àwọn nígbà wọ́n dé àgọ́ ibi tí mọ́yẹ̀ pàgọ́ sí, àwọn ọmọ ogun mọ́yẹ̀ òjé wọn wọlé. Wọ́n ní ẹ sì tún wà ń Ìbàdàn, mọ̀ ń bọ̀ wá fogun fọ́ Ìbàdàn fún yín. Wọ́n wá kó oúnjẹ àtọ́tí lẹ̀ ìpètò táwọn bá lọ tán bóyá ló ní ń bí baba. Nígbà wọ́n padà dé Ìbàdàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pe ìpàdé, wọ́n bẹ̀rẹ̀ sí ní tara wọn lójì pé owó ńláńlá tá a fi ra ẹ̀mí wa lọ́dọ̀ baálẹ̀, pé wọ́n tún wá rẹ̀ wọ́n míì pé ẹ sọ fún bàbá pé orí adé ò gbọ́dọ̀ sùn tá o. Apá kan nígbà tí wọ́n ti ẹ̀ ń gbóúnjẹ lọ ni wọ́n ti sọ fún pé bàbá orí adé ò gbọ́dọ̀ sùn tá, ìta tẹ́ ẹ sùn lánàá àtọ́fẹ́ tẹ́ ẹ sùn tá lónìí ẹ máa dẹ̀yìn bọ̀. Torí ilé yín àjò àsìkò nǹkan kan lè yín bàbá. Ṣé mẹ́yọ̀ gbẹ̀bẹ̀ àbí mẹ́yọ̀ ò ní gbẹ̀bẹ̀? Ṣé mẹ́yọ̀ ó padà síbàdàn àbí mẹ́yọ̀ ò ní padà síbàdàn? Sílò ó bẹ̀sẹ̀ ní mẹ́yọ̀ ó tiẹ̀ jagun? Sórí ọ̀rọ̀ yìí àti wàhálà yìí ló fa ogun Gbanámú tí mò ń sọ ìtàn rẹ̀ yìí. Kí lógun Gbanámú ṣe lọ́pọ̀ mọ́ kún omi Ìjàyè tọ́lọ́pàá wá di Ààrẹ Ọ̀nà Kakanfò? Kí ló fa ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ má dáṣe, ẹ mọ́jú mi ka àwọn àgbààgbà, ẹ jẹ́ ń fojú kan lákanlẹ̀ tí lákanlẹ̀ náà sọ pé ẹ mẹ́jọ rójú mi. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ náà? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o, pẹ̀lú ògo Ọlọ́run. Ní ọjọ́ mẹ́jọ lágbọ́ apá kejì ìtàn ogun Gbanámú ní ìkànnì Kọ́lá Olóòtú Live. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ iná ìlà tó pàdé lórí ètò. Lájí Abbas lórúkọ mi o, títí ọjọ́ mẹ́jọ ọ̀hún, ire o.